Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó gbogbo ará alẹ́ àti èrò gbòòrò, gbogbo ọkàn tí láǹfààní àti máa wòran wa, àkèyìn, ẹ káàbọ̀ padà sórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Abala àwọn ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n nínà ni àkànlò yìí. Bí ìṣe wa, Mercy ọmọ Ọdúnládé ó ti jáde, ó ti lọ mú àlejò wa wọlé. Onímọ̀ lámètọ́ láwùjọ ẹni àlejò wa tòní. Bẹ́ẹ̀ ti mọ̀ wáyé pé àwọn ehe èèrà tí ò bá ti lọ́mọ nínú. Ọ̀dà, ẹ jẹ́ kí n máa ṣe àfihàn àlejò wa fún tòní. Àwọn ni Comrade Paul Adéagbo, tí wọ́n jẹ́ onímọ̀ alálàyé nípa àwọn ìṣẹ̀lẹ̀ tí ń lọ láwùjọ lẹ̀ yìí. Ẹ jẹ́ kí n máa kí wọn káàbọ̀ sílé agbára yìí. Àlejò wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí
o. Ṣé o, olótú ètò.
Ẹ káàbọ̀.
Àti Mercy ọmọ Ọdúnládé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ó tó jọ́ mẹ́ta.
Ẹ ṣeun.
Ẹ̀yin aráalé, mo kí yín o.
Gbogbo ẹ̀yin èèyàn lú, ojú àlejò wa lẹ ti rí wọn. Ẹ ń wò pé ẹni mímọ̀ làlejò, bẹ́ẹ̀ ni wọ́n ní ẹni bá mojú òpó ńlá ń jó tọ̀ ọ́, bí àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, bí wọ́n ti máa ń ṣe é lálàyé. Ó dáa, ọ̀rọ̀ tó kàn yín, tó kàn wá nílé agbára yìí ní kókó ìjíròrò tòní, owó ìrànwọ́ orí epo tí àwọn onígẹ̀ẹ́sì ń pè ní subsidy. Awuyewuye gbòde kan ni látọdún 2021 pé iléeṣẹ́ epo NNPC ó ti ṣèkìlọ̀ wípé, àbí ká wípé wọ́n ṣe ìfitónilétí wípé bí ó bá dé ọdún tá a wà yìí, àwọn ò gbọ̀n subsidy, àwọn ò gbọ̀n yọ. Tí jálá epo pẹntiró kan nílẹ̀ yìí, wọ́n ní ó lè lé ní 300 náírà ó lé 40 nínú ọdún tá a wà yìí. Ọ̀rọ̀ ló bá di awuyewuye tó dáa pọn láwùjọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí a wọnú ọdún tá a wà yìí, a gbọ́ ààrẹ ẹlẹ́gbẹ̀mọ asòfin ilẹ̀ yìí lọ́dọ̀ wọn, sínẹ́tọ̀ tí ń lo iṣẹ́ àkópa, ó fọ̀rọ̀ léde wípé ajagun fẹ̀yìntì tó jó lórí oko ilẹ̀ yìí, ààrẹ wa Muhammadu Buhari, wípé kó pàṣẹ fún ọ̀kankan nínú àwọn ọ́fíìsà tí ń bẹ lábẹ́ ìṣèjọba rẹ̀ kí wọ́n yọ sọ́bsidì owó orí epo. Ṣùgbọ́n tó wá ń gbọ́ wípé bí ó bá di oṣù kẹfà ọdún yìí, wọ́n ó ṣàpérò lórí yíyọ rẹ̀. Ọ̀rọ̀ ló ti wá di awuyewuye láwùjọ ńlá ṣe pé àlejò wa láti wá tàn mọ́lẹ̀ kíkún lórí àǹfààní tí yíyọ sọ́bsidì yóò ní faraàlú tàbí àìyọ rẹ̀. Ó dáa, ká má fi àkókò ṣòfò dànù. Àlejò wa, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Irú odò làádọ́rùn lásì.
Mo rẹ́rìn-ín torí pé tá a bá là ń yọ subsidy, mo rántí pé ìjọba tó wà lóde yìí ló gbógun ti ìjọba Jonathan ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, tán ní pé kò sí nǹkan kan tó ń jẹ́ subsidy, pé wọn ò gbúdọ̀ yọ ọ́ kúrò. Mo rántí pé bá a ti ṣe jí January náà la jí sí nígbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo subsidy removal, subsidy removal. Kí là ń pè ní subsidy? Ìpè òkè o, ẹ̀yìn àfikún owó kí ó lè jẹ́ kí nǹkan rọrùn fún àwọn èèyàn. Ṣùgbọ́n bí a ti ṣe mọ̀ wípé gbogbo ẹ̀ ọ̀nà jìbìtì ní gbogbo ẹ̀. Kí ló dé tí mo pè lọ́nà jìbìtì? Ó ní pé kí là ń fi kún epo rọ̀bì orílẹ̀-èdè láti ní epo rọ̀bì orílẹ̀-èdè láti ń wà, kì í ṣe pa fẹ́ lọ sanwó láti wá rà á. Àá wá wa epo rọ̀bì, àá wá kó lọ sí orílẹ̀-èdè Venezuela láti lọ fi kán refine ẹ̀, àtún wá kó padà wá.
Ẹ jẹ́ ká wò ó, à á fi owó kó, à á kọ́kọ́ wà ń bí. Tá a bá ti wà ń bí, à á kó sínú ọkọ̀ ojú omi, à á tún gba à á sanwó ọkọ̀ ojú omi, owó loading, à á tún offload ẹ̀ náà, à á tún sanwó offloading. Nígbà tá a bá wá tún ṣe tán, à wá refine ẹ̀, à á tún wá kó product yẹn padà wọ̀ wálé láti wá tà fún wa. Nǹkan tí wọ́n ń pè ní subsidy nìyẹn, pé gbogbo owó tí wọ́n ná lé lórí. Ṣé ẹ mọ̀ pé a ò ní ìmọ̀ ẹ̀rọ tó dángájíá láti lè máa wa àwọn epo wọ̀nyí? Òun la ṣe ní ìdá àwọn expatriates láti wá máa bá wa ṣiṣẹ́. Òun ni pé àwọn tó kọ́ṣẹ́ mọṣẹ́ tó wá látòkè òkun láti wá máa bá wa ṣe.
Mm, o.
Orílẹ̀-èdè Saudi Arabia, wọ́n ní epo bíi titi wa. Aṣálẹ̀ ní orílẹ̀-èdè yìí. Ní ọdún 1944 wọ́n jẹ́ aṣálẹ̀. Ìgbà yẹn ni wọ́n lọ ṣèpàdé pẹ̀lú President America nígbà náà pé jọ̀ọ́ gbà wá.
Nílẹ̀ Saudi.
Nílẹ̀ Saudi, pé gbà wá, pọ̀n wá lẹ́yìn, má jẹ́ àtẹ́. Òun ló ṣe jẹ́ kí ìbáṣepọ̀ tó gúnmọ́ kó wà lórí àárín orílẹ̀-èdè méjèèjì. Nígbà tí wọ́n wá rí epo, abúlé jabúlé ní Saudi tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wá kóra jọpọ̀. Yemen ní gbogbo wọn ti wá tí wọ́n wá tẹ̀dó sí Saudi. Nígbà tí wọ́n sì ti wá rí epo yìí, wọ́n wá lo epo yìí ní ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ láti fi tún ìlú wọn ṣe. A rí pé oríṣiríṣi àwọn ọmọ wa ló lọ ń ṣiṣẹ́ níbẹ̀, ni wọ́n ń lọ ọbẹ̀ lọ́ ń lọ sórílẹ̀-èdè Mecca, Medina, Saudi Arabia ni wọ́n wà. Wọ́n nílẹ̀ ní yanturu, wọ́n sì wá lówó e. Kò sí yálà epo kan tí wọ́n lè wà tí mínísítà wọn ò lè sọ pé oye báyìí ni, torí wọ́n ní technology tó jẹ́ pé ìmọ̀ ẹ̀rọ tó jẹ́ pé wọ́n mọ̀ every litre tí wọ́n bá extract kúrò nínú ilẹ̀ báyìí, wọ́n ti mọ̀ ọ́, wọ́n lè determine quantity tó wà ńbẹ̀, wọ́n mọ iye tó wà ńbẹ̀. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè wa ẹ̀ bẹ́ẹ̀ bá bí àwọn petroleum minister lè tàtí ẹ̀ ní petroleum minister gan, president ní petroleum minister.
Ṣé báyìí?
Òun ni, kò fẹ́ lòmíì síbẹ̀. Minister of State for Petroleum ló tún wá wà. Tí a bá wá wo gbogbo àlàyé yìí báyìí, ní ẹnujọ́ mẹ́ta lọ́dún tó kọjá ni wọ́n sọ pé wọ́n ṣe Petroleum Industry Act láti lè jẹ́ kí ó lè dá dúró. Tí a bá ní wọ́n dá dúró, kí ló wáá dé? Mo rántí ní ìgbà ayé Ọbásanjọ́ ní ayé 2006, 2007, wọ́n fún àwọn iléeṣẹ́ bíi mẹ́jọ ní láísẹ̀nsì láti lè máa refine epo.
Láti máa fọ epo.
Láti máa fọ epo, láti máa tún ṣe ní ọ̀nà tó fi máa wúlò fún àwọn aráàlú. Kí ló dé tí wọn ò ṣiṣẹ́?
Láti àwọn iléeṣẹ́ mẹ́jọ Tán fún ní láísẹ̀nsì.
Bíi mẹ́jọ ni. Tó ń fún ní license láti máa refine.
Wọ́n sì wà lórílẹ̀‐èdè yìí àbí ilẹ̀ ibòmíì ni wọ́n wà?
Wọ́n wà lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, bóyá wọn ò rówó ṣiṣẹ́ ni o. Ṣé ẹ mọ̀ pé tí àwọn èèyàn tí wọ́n bá fẹ́ lùjọba ń jìbìtì, wọ́n á kó kíní jáde, wọ́n á fi gba oil block. Tí wọ́n bá ti gba oil block yẹn tán, iṣẹ́ tó yẹ kán ṣe, wọn ò ní ṣe. Ọgbọ́n tó ọ̀pọ̀lọpọ̀ wọn ń dá nìyẹn. Tá a bá ń gbọ́ màlábù, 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 ara irú ẹ̀ náà nìyẹn. Òun ló ṣe jẹ́ wípé nígbà tá a bá là ń subsidize, pé à ń fi owó kún nǹkan káwọn èèyàn má lè rà á lówó ọ̀pọ̀, èló ní billions tá a ti ná sórí NNPC láti bí ọdún 10, láti bí 20 ọdún sẹ́yìn, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba tiwantiwa láti ọdún 1999, ní nǹkan bíi ọdún 22.5 báyìí? Èló la ti ná sórí NNPC tá a ná sí tán, tá a tún ní kò ṣiṣẹ́? Wọ́n tún lè ló gbiná, wọ́n lè nígbà tán parí ẹ̀ tán tó ṣẹ̀ wá bàjẹ́. Ta ló ń tanra ẹ̀ jẹ? Orílẹ̀-èdè Brazil, àwọn náà ní epo, ṣùgbọ́n bí wọ́n ti ṣe ṣe títí wọn, wọn ò jẹ gbèsè sí. Ojoojúmọ́ náà NNPC ń jẹ gbèsè sí.
Ní Nàìjíríà lọ́dọ̀ wa ń bí?
Ní Nàìjíríà, ojoojúmọ́ náà ń jẹ gbèsè sí. Àwọn wo la kó síbẹ̀? Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tá à ń pè ní OPEC, Organization of Petroleum Exporting Country. Àwọn orílẹ̀-èdè yẹn, wọ́n ń lọ sí bí orílẹ̀-èdè bíi 22 sí 30 tó jẹ́ pé wọ́n kóra wọn jọ pọ̀. Àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń wa epo ni wọ́n kóra wọn jọ pọ̀ ni wọ́n fọ́. Headquarters wọ́n wà ní Austria. Wọ́n sì wá ní pé ok, ibẹ̀ ni wọ́n ti máa ń sọ oye báyìí là á ta epo o, oye báyìí là á ṣe. Nígbà tí ẹ bá la máa ta epo, epo tá à ń wà bí, kí ló dé tó jẹ́ wípé epo yà á lè fọ́ ká tún ṣe kó dé finishing product? Ṣé ẹ mọ̀ pé nǹkan tá a bá ti ṣe dé òpin, ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́? Ẹni tó bá forí tì dópin ni. Nígbà tá a bá la lépo tá a sì ń kó lọ, ẹ wo bí àlàyé tí mo ṣe lẹ́ẹ̀kan yẹn. Àwọn tó máa wá, expatriate ni wọ́n. Àwọn tó kọ́kọ́ máa wá wò pé epo wà ń bẹ̀, á sanwó fún wọn.
Owó kì í ṣe owó ìdákọ̀mú o, owó gọbọi ni fáwọn ẹnjìníà wọn yẹn. Wọ́n á sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, kì í ṣe Nàìjíríà ló ń wa epo yìí directly. Àwọn Shell, Chevron, àwọn ni wọ́n ń wa epo yìí. Wọ́n á kàn wá sọ fún Nàìjíríà pé epo báyìí la wà o. Ṣé ọ̀rọ̀ yẹn ti yé? Epo báyìí la wà. Kì í ṣe pé bóyá wọ́n wà accountable pé Nàìjíríà fún ara ẹ̀ ló ń wa epo yìí. Ọ̀pọ̀lọpọ̀ epo tí wọ́n ń wà yìí báyìí, Nàìjíríà kàn ń gba royalty ni, bí owó pé ok, àwa la ní nǹkan yìí o, òun náà ń gbà lé lórí. Ìdí nìyẹn tó jẹ́ wípé ọmọ ẹlẹ́ran tó ń jẹ eegun. Ṣùgbọ́n mo wá ń rò pé bóyá ìdí tí lẹ́nujọ́ mẹ́ta tíjọba àpapọ̀ ń sọ pé tó bá di nǹkan bí oṣù 6 láàrin gbùngbùn ọdún yìí pé àwọn á lè gbégbèsè. Ṣe mọ̀ pé nígbà kan Dangote ní nǹkan bí ọdún 3 4 sẹ́yìn, ó bẹ̀rẹ̀ refinery, ó bẹ̀rẹ̀ sí kọ́ sí ìlú Èkó. Ìlú Oǹdó ló kọ́kọ́ fẹ́ ṣe sí tẹ́lẹ̀ ní agbègbè Ọ̀rẹ́, ṣùgbọ́n kó tó di pé awuyewuye wáyé lórí ẹ̀, tó dẹ̀ tó bẹ́sẹ̀ sọ̀rọ̀, tó lọ sékòó, tí wọ́n fún ní ààyè níbẹ̀. Nígbà tó sì ààyè sì ti wá gbà á níbẹ̀, ó ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ọmọ orílẹ̀-èdè á rí níbẹ̀. Tí bóyá ìgbà yẹn wá wò pé bóyá ti parí refinery tó ń kọ́. Nígbà tí ẹnìkan tó bá ń dákọ́ refinery tó ń succeed, òun ni federal government ṣe. Ibo la ní refinery sí? A ní refinery sí Warri, a ní sí Kaduna, a ní sí Port Harcourt.
Ó wà ní Port
Nígbà tá a bá ní mẹ́ta mẹ́ta, kò sí nǹkan kan tó ṣiṣẹ́ nù ẹ̀. Ojoojúmọ́ là ń náwó sí i. Ṣó wá yẹ ká tún wá máa jẹ gbèsè ni? A kó àwọn kan sẹ́nu iṣẹ́, à ń sanwó fún wọn. Mílíọ̀nù mílíọ̀nù ni wọ́n ń gbà, gọbọi ni wọ́n ń gbà níbẹ̀ lórí owó wọn. Kò sẹ́ni tó ń gba tọ́rọ́kọ́bọ̀ bí àwọn òṣìṣẹ́ tó wà nígboro yìí. Owó gọbọi ni wọ́n ń gbà lẹ́nu iṣẹ́ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ǹjẹ́ aríṣẹ́ tí wọ́n ń ṣe? Ẹ jẹ́ ká wo NNPC tó wà ní ọ̀rọ̀ dẹ́pọ̀ nìyẹn, ipe ibi tá a kàn máa kó epo sí, tá a bá ti wá epo yìí, ipe àákàn kó pamọ́ síbẹ̀ ni. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ni pé kì í ṣe pé ká ní ohun àlùmọ́nì, ṣùgbọ́n àlùmọ́nì ká lè wá fún ara wa, ká tún tún ṣe, ká ṣiṣẹ́ lé lórí, ká wá sọ ọ́ di nǹkan tó jẹ́ pé a ṣe é lò fún àwọn aráàlú. Kí ni àwọn àǹfààní tá a lè rí níbẹ̀? A rí wípé ní epo rọ̀bì tí Ọlọ́run fi ta wá lọ́rẹ yìí, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní níbẹ̀. Àwọn abọ́ tá à ń lò nínú ilé, abọ́ máa fọ́, àwọn ike tá à ń lò nínú ilé, inú epo rọ̀bì la ti ń rí. Àwọn gírísì tá à ń lò, inú epo rọ̀bì la ti ń rí. Ẹ́ńjìnà ẹ̀lẹ̀, inú ibẹ̀ la ti ń rí. Gbogbo ẹ̀ pátápátá ló kún epo rọ̀bì yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan amáyédẹrùn tá à ń lò lé ní ibà, inú epo rọ̀bì la ti ń rí gbogbo kinní wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara mọ́tò, ibẹ̀ ni wọ́n ti ń kó jáde wá.
Ṣé Ọlọ́run ṣẹ̀dá tó dáa sínú epo rọ̀bì tó bá wọn?
Ọlọ́run ṣẹ̀dá nǹkan tó dáa síbẹ̀, ṣùgbọ́n nǹkan tó dáa yìí, àwa mú lò ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Tí a bá mú lò lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, a lè ṣe. Nígbà tí ìjọba àpapọ̀ bá ní agbára àwọn ò gbé láti ṣe refinery tó jẹ́ wípé, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, a ná mílíọ̀nù 20 mílíọ̀nù sí nǹkan, àwa ń pa mílíọ̀nù 2. Ṣé kìí ṣe gbèsè nìyẹn?
Owó wọgbó.
Nǹkan tá ń pè ní subsidy nìyẹn. Wípé ẹ o, àti ná 20 million lérí kíní o, 2 million la wá fi tà á.
Ìwà apanu.
Àmọ́gbọ́n jáde ní nǹkan tá a ní níbẹ̀. Kí ló dé tí refinery ò ṣiṣẹ́? Àwọn cabal, àwọn kan wà tó jẹ́ pé wọ́n kóra wọn jọ, ibẹ̀ ni búkà wọn tán ti ń jẹun. Búkà títí wọn nìyẹn. Wọ́n á dẹ̀ rí dájú wípé wọ́n jẹun níbẹ̀. Nígbà tí wọ́n bá ná gbé pé lọ tán bá ṣe, ẹlòmíì gan-an ó lè gbé èkó kan ló gbé jáde, kó gbé tírélà kan jáde, á fi gba owó tírélà mẹ́rin pé òun gba subsidy lérí ẹ̀. Ibi tí wọ́n ti mú wa mọ́lẹ̀ nìyẹn, ibi tí wàhálà wa wà gan-an
Ó dà, ẹ àlejò wa, ẹ ṣe ojú òní tí yẹn ọmọ Ọdúnládé, àlàyé ló kúnlẹ̀ rẹpẹtẹ yìí o, torí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yóò kàn ọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ àlejò, ẹ jẹ́ ń béèrè báyìí.
Mò ń gbọ́.
Ẹni àní àwọn onímọ̀ tó tó, onímọ̀ ẹ̀rọ tí wọ́n lè máa wa epo wa, tó jẹ́ pé àwọn àtọ̀húnrìn wa, àlejò onímọ̀ láti ilẹ̀ òkèèrè ńlá máa pè wá láti wá wo epo wò, tí wọ́n wà á lọ sí orílẹ̀-èdè bọ́nà lẹ́sọ pé wọ́n wà lọ?
Venezuela.
Venezuela. Pẹ̀lú gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì ta ní lólẹ̀dẹ̀ Nàìjíríà, a ní polytechnic àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní àwọn graduate tí orílẹ̀-èdè Nàìjíríà ń produce lọ́dọọdún, aláwọn professor ilẹ̀kùn. Kí wàá nìdí tá a fi ní àwọn onímọ̀ ẹ̀rọ tó tó, tí wọ́n ní làákàyè, àbí àwọn irinṣẹ́ tó tó tí a lè máa fi wá ipò ìlọ́dọ̀ wa? Tó?
Tó jẹ́ pé fúnra wa la ṣe ṣé Qatar, orílẹ̀-èdè Qatar, èmi ò rò pé bóyá wọ́n ń kó pé àwọn onímọ̀ láti orílẹ̀-èdè míì wá láti ọmọ wọ epo ìlú wọn. Ìlú ilẹ̀ Saudi tẹ́ mẹ́nubà lẹ́ǹkan, èmi ò rò pé bóyá orílẹ̀-èdè bòmíì náà ti lọ́ọ̀ mú àwọn onímọ̀ wá láti wá wa epo wọn.
Ẹ ṣe
Kí ni ò jẹ́ káwa náà kí a produce àwọn onímọ̀ tó tó àtàwọn ìmọ̀ ẹ̀rọ tó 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 jẹ́ pé a máa fi wa epo tá a sì máa rí fún yẹn lórílẹ̀‐èdè tá a máa fọ̀ nílẹ̀ yìí? Kí nìdí?
Ẹ ṣe rí, ní àgbálá ayé, ẹnìkan yìí dágbó ṣe. Àìjọrìnpọ̀ ejò ní fìyà jọmọ ejò.
Ẹ o.
Ṣe rí, èèyàn kan ò lè dá ṣe kínní.
Ó dà.
Nítorí pé ṣe rí àwọn èèyàn tó ní ìmọ̀ ẹ̀rọ tó jinlẹ̀. Ok, fóònù tá à ń lò, ẹ̀rọ ayárabíàṣá tá à ń lò, ṣáà lè ṣe lórílẹ̀‐èdè wa?
Àyà ti ṣèkan lẹ́nu ọjọ́ 3 yìí o, tí ààrẹ Buhari tó inaugurate rẹ̀, ṣé ọdún tó kọjá nìyí o? Àṣeyọ kan.
Àṣeyọ kan now látọdún mélòó. Ṣe rí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń lò ìbáyìí sí i, àwọn èèyàn ò ní fàṣírí ẹ̀ hàn. Ṣe rí àwọn àṣírí kan bẹ̀ níbẹ̀. Bíbélì ni ó ní àṣírí Olúwa ń bẹ pẹ̀lú kíni? Àwọn tó bẹ̀rù ẹ̀. Àwọn tó ní ìmọ̀ ìjìnlẹ̀ yìí tó jẹ́ pé àwọn ló ṣẹ̀dá ẹ̀, kọ́kọ́rọ́ yẹn, ilẹ̀kùn yẹn, wọn ò ní fi hàn wá. Ẹ̀yìn náà máa kọ síbẹ̀. Nígbà tán bá dẹ̀ ti kọ ẹ̀yìn sónítọ̀hún, onítọ̀hún ò lè nímọ̀. Ìdí rèé tó jẹ́ pé ní àgbáláyé la ṣe máa ń gba àwọn èèyàn yẹn tá à ń pè wọ́n ní expatriate. Wọ́n á wá níbẹ̀, àwọn èèyàn wa náà máa bá wọn ṣiṣẹ́ níbẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ rí oye táwọn ti ná sí science and technology láti máa ṣe ìwádìí, àwa ò ṣe bẹ́ẹ̀. A náwó sí science and technology báwọn ti ṣe náwó sí science and technology, ipe ok, ọ̀nà yìí là ń gbà ṣe é tẹ́lẹ̀, ṣùgbọ́n o, ayé ti wá yí padà o, ọ̀nà báyìí la tún máa gbà ṣe é. Àwọn wà current, wọ́n wà nǹkan tó ń ṣe lẹ́nu ìmọ̀ ẹ̀rọ ìní tó jẹ́ pé wọ́n lè tún fi wá epo, ọ̀nà tó jẹ́ pé ó tún dáa jùlọ wọ́n ń lò ó. Ṣùgbọ́n ṣe rí, nígbà tá a bá dé fásitì wa, a rí wípé tá a bá ṣe ASUU strike lẹ́ni o, à ṣe lé lọ́la o, àwọn lecturer ò rówó gbà o, wọn ò rí classroom wọ o, wọn ò rí oríṣiríṣi àwọn ẹ̀rọ yìí gan tá a fẹ́ fi wa kùsà yìí, ibo náà ti ń kó wá? Ṣáà ń ṣe wá fúnra wọn ni. Ìdí rèé tó jẹ́ pé à ń pè wọ́n ní technical know-how. Àwọn yẹn ló ní ìmọ̀ yẹn, àwọn ló sì lè ṣe ẹ̀rọ tó jẹ́ pé tí ẹ̀rọ, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ yìí bá bàjẹ́, tó bá yẹ pé Nàìjíríà náà ti ń tún ẹ̀rọ yìí ṣe ni, ṣá máa máa ná trillion billions láti tún refinery ṣe ni? Ṣùgbọ́n àwọn ọmọ wa ní Niger Delta, wọ́n ń pè kankan ní modular refinery. Wọ́n mọ bọ́n ti ṣe ń ṣe tó yẹ pé
Àwọn ojúkò fọpo alábọ́dé.
Alábọ́dé tí wọ́n ń ṣe tán sì ń ṣe èyí tá à ń pè wọ́n ní olè, tá à ń gbógun tì wọ́n, ó yẹ ká encourage wọn ni wípé ẹ̀yin boys wọn yìí o, ẹ wá, ẹ máa fọ epo yìí ní kéékèèké títí yín báyìí, ìjọba dẹ̀ máa gbowó lórí wọn níbẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀, a ní pè wọ́n lọ́daràn, wọ́n á dẹ̀ máa ṣe, á lè jẹ́ kí owó tá a fi ń ṣe kínní ní epo kan tán bá máa ṣe 1 litre, ó lóye tí wọ́n máa gbà, ó lóye dọ́là tán máa gbà lé lórí ẹ̀, ó dẹ̀ lóye tí bárẹ̀lì jẹ́.
So àgbá epo kan.
Àgbá epo kan, ó lóye tó jẹ́. Crude oil, ó lóye tó jẹ́ ní international market. Kì í ṣe bí iná ti ń determine price ẹ̀ láíláí. Wọ́n máa jókòó ni. Ìgbà míì tí Saudi bá rí pé àwọn nílò owó, Saudi á wá bínú, wọn wá képo jáde pé bó tilẹ̀ jẹ́ wípé nǹkan báyìí la agree sí, ṣùgbọ́n àwa ní ìdówó, wọn wá képo ju bẹ́ẹ̀ lọ, torí pé wọ́n form bíi cartel yẹn láti lè má jẹ́ kí epo yẹn kó pọ̀ jù púpọ̀ nígboro, kí owó ẹ̀ kó má bàa di yẹ̀yẹ́. Ìgbà yẹn lẹ máa gbọ́ pé owó epo tún ti lọ òkè o. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé a jẹ́ kí àwọn tó lè ṣe é, tó nímọ̀ ẹ́ lábẹ́lé, tó lè ṣe é lálábọ́dé alábọ́dé alábọ́dé alábọ́dé, tí wọ́n bá pọ̀ ní Niger Delta yẹn tí wọ́n ń ṣe é, tó jẹ́ pé ìjọba ń gba owó ọ̀yà lórí wọn, ìjọba ò ní máa sanwó nù. Ẹ jẹ́ káwọn mọ́ ti ṣe ń ṣe ní Zamfara, wọ́n ń wa góòlù lọ bí nǹkan míì ni. Central Bank wa ni wọ́n ń rà lọ́wọ́ wọn. Sọ̀rọ̀ yẹn ti yé.
Ìpínlẹ̀ Zamfara wà góòlù.
Wọ́n á wa góòlù.
Báńkì àpapọ̀ wà á rà á.
Wọ́n á rà lọ́wọ́ wọn, governor á rà lọ́wọ́ wọn, á ló ń ta fún Central Bank.
Kí ni ó jẹ́ kán máa ṣe ti epo pẹntiró bẹ́ẹ̀ ni?
Òun náà ní ìbéèrè tèmi náà wá ń béèrè, torí wípé àparò kan ò ga jù kan lọ, ṣùgbọ́n nígbà tí kan bá ti gorí ebè, ó ti ga jù kejì ẹ̀ lọ ni.
Ṣùgbọ́n bí àlàyé tẹ̀ ń ṣe yàlejò wa, ṣé n tẹ́ ń sọ ni wípé bí wọ́n bá ń wa àwọn epo tí wọ́n ń fọ́ lálábọ́dé lálábọ́dé ní ẹkùn Niger Delta wọn, iṣẹ́ ọ̀rọ̀ owó subsidy tí ó dọ̀ràn tí yóò di wàhálà sáràlú lọ́rùn, ṣé ẹ rò pé yóò dínkù ni?
Á dínkù, torí wípé ṣé ẹ mọ̀ pé, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, nígbà tí Mercy Ọmọdúnládé tó bá ẹyìn tó ka lórí ọ̀pẹ, Ṣé ẹ mọ̀ pé mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tẹ ní sáwọn èèyàn ò lè ṣe ni?
Bẹ́ẹ̀ ni.
Mercy ọmọ Ọdúnládé báyìí, ó lè fọ epo, ṣùgbọ́n Mercy ò lè gànpẹ́. Ìdí yẹn, technical know-how, ó ní nǹkan tó ní kálukú lè ṣe. Mercy báyìí tó bá gọ̀pẹ́, irú èmi báyìí sì yìnyín, kò síṣẹ́ tí mi ò lè ṣe lórí ilẹ̀, ṣùgbọ́n tẹ bá ti fẹ́ pa mí, ẹni wá gòkè, torí tí n bá ti gòkè, ṣe lòyìí á máa kọ́ mi, tójú mi á máa ṣe báyìí. Now, oníkálukú ló mọ nǹkan tó agbára òun gbé, tó jẹ́ pé èmi lè nǹkan tí Mercy lè ṣe lórí ilẹ̀, ó lè tẹ ẹ̀yìn kó ṣe dáadáa, kó fọ epo, kó ṣe é jẹ, ó lè fọ́ kó má lè dáná sí, torí tó bá ti súnmọ́ dínà, iná lè máa fi púpọ̀. Ṣe mọ̀ pé àwọn bọ́tà lélẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà tí bàbá JP bá wá bọ́ síbẹ̀, tó bá kógi mọ́ ẹ́, tíná wá tẹ́pẹ́ wá jiná tán, àwọn kan ló máa kó lọ ọjà. Oríṣiríṣi èèyàn ló máa ń ṣiṣẹ́ nídìí epo. Àwọn kan ló máa gé, àwọn kan ní lébìrà tó máa kó wá sábúlé, tí wọ́n di pé wọ́n wá bá nígbà tán, àwọn kan ló máa ṣá. Nígbà tán bá ṣá tán, wọ́n á wá ṣẹ̀ bá tán, bá ti wá bá tán, wọ́n wá kú, wọ́n á yọ ẹ̀yìn kúrò lára epo. Tán bá ti yọ ẹ̀yìn kúrò lára epo, wọ́n á wá kó sínú àgbá, wọ́n á wá sè é. Nígbà tán bá wá sè tán, òun á wá kó sínú ẹ̀kú. Tán bá wá kó sínú ẹ̀kú báyìí sìn náà, wá fẹsẹ̀ fọ́ láyé àtijọ́. Ṣùgbọ́n láyé òde òní, wọ́n ní ẹ̀rọ tó yẹ pé wọ́n fi ń lọ̀ ọ́. Tán bá ti wá lọ̀ nínú ẹ̀rọ ẹ̀, wọ́n á wá máa ṣẹ̀, wọ́n á máa fọ́, wọ́n á wá yọ epo yẹn kúrò ńbẹ̀. Wọ́n bá ń ṣe ọ̀nà talábọ́dé nìyẹn. Nígbà tí Mercy bá ṣe titi ẹ̀, tèmi ṣe titi mi, tí bàbá JP ṣe tiẹ̀, tó nírúurú èèyàn ṣe titi ẹ̀ bẹ́ẹ̀ yẹn, owó tá a máa fi ṣe tó ní kálukú wa máa ná kò ní pọ̀. Ṣùgbọ́n nígbà tá a bá dá company sílẹ̀, tá a bá gba chartered accountant, a gba general manager, a gba oríṣiríṣi àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ síbẹ̀, tó jẹ́ wípé àwọn èèyàn ní àìṣiṣẹ́ ọba làágùn, tẹ́lẹ̀ bá ti ṣe ṣúẹ́ṣúẹ́, ó sinmi. Àwa rí i pé nígbà tá a bá wá wo owó tá a máa wá fi gbá epo jáde wá, kàkà kí ewé àgbọnràn á wá le koko. Epo tó jẹ́ wípé epo pupa tí ò yẹ kó ju ìgò ₦200, tó yẹ kó jẹ́ bí 150 jáde, nígbà tó bá ti jẹ́ company tán ti wo overhead cost, tó yẹ pé bank loan náà gbà tán ṣe lóríṣiríṣi, tán bá máa wá ṣírò ẹ̀ lérí epo, epo wá ń lọ sí ₦1,000 ìgò. Ṣùgbọ́n èyí tí Mercy rọra ṣe lálábọ́ọ́dé, ó ṣe ní ₦200. Nínú tó ní ₦200 tó ní 1,000 tán máa rà.
Ẹ ṣe àlejò, ojú òní tì yín. Gbogbo aráalé, ètò Gbàgede Ìlú náà lẹ̀ ń wò lọ́wọ́ yìí. Ọ̀rọ̀ tó sì kan ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, abala abẹ̀ ńlá wà yìí. Owó ìrànwọ́ orí epo tí àwọn onígẹ̀ẹ́sì ń pè ní subsidy ẹni àlejò wa tí ń yànnàná rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká ṣe omi mu ná, bàbá padà dé láti òkè lọ́hùn-ún, àlejò wa wọn ó tẹ̀wájú àlàyé òun. Ọmọ Ọdúnládé, ìjà dókè lọ́hùn náà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà sórí ètò Gbàgede Ìlú. Abala tí ó kẹ́yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n náà ẹ̀hàn là ti ń bá lọ.
Bẹ́ẹ̀ ni, tí àlejò wa tó ti ń bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ tí ń bẹ lórí epo. Àlejò wa, ẹ kú látẹ̀ nǹkan o.
Ẹ ṣe.
Ẹ jẹ́ ń béèrè báyìí, torí ọ̀nà tí ara yóò fi tu aráàlú ń ló kan àwa lórí ètò Gbàgede Ìlú. Ọ̀rọ̀ awuyewuye lórí owó ìrànwọ́ orí epo yìí, àwọn aráàlú wò pé tá bá ti yọ subsidy òun, ara ó nílùú. Ẹ wo owó gáàsì báyìí, afẹ́fẹ́ gáàsì tá fi ń dáná, sẹ́wọ́n bó ti dọ̀ràn, ṣàkó tá fi ń dáná kò ṣeé fara gbá. Gbogbo nǹkan ló ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára.
Kódà kerosene gan.
Àti gbé orílẹ̀-èdè yìí kò rọrùn. Àwọn ilé ìbò ń pe kíní kan ní cost of living, pé ọ̀nà ìgbésí ayé nílẹ̀ Nàìjíríà kò rọ mẹ̀kúnnù lọ́rùn rárá. Owó iléèwé dọ̀ràn, owó ilé gan-an ogun ni, owó NEPA, iná ìlẹ́ńtíríkì, gbogbo rẹ̀, tàríìfù rẹ̀ ó ń fò òkè lójoojúmọ́. Ọ̀nà tí ara yóò fi tu aráàlú gangan ló kàn wá. Ó dáa, ẹ ń ṣe lálàyé wípé bí gbogbo àwọn ojúkò fọpo wa tí wọ́n ń pè ní rìfẹ́nẹ́rì lólẹ́dẹ̀ Nàìjíríà tó bá dúró déédéé, wípé gbogbo nǹkan wọ̀nyí àti máa képo lọ orílẹ̀-èdè ibòmíì láti lọ́ọ́ máa fọ́, pé àní nílò rẹ̀ mọ́. Ó dáa, ìjọba tó wà lóde yìí lọ́dún 2016, wọ́n ṣèlérí pé ojúkò fọpo tí ń bẹ ní Port Harcourt Refinery ta ní lọ́hùn pé by December pé yóò ṣe tán. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀, ààrẹ náà ní sáà ní olórí ìjọba àpapọ̀, pé bí ó bá di December ọdún 2016 yóò ṣe tán. Ṣùgbọ́n láti ìgbà náà, refinery wọn ò tí ì rí ìtúnṣe tán dòní olónìí. Àtàwọn tó kù tí wọ́n ní sí tá a ní sí ìlú mi lórílẹ̀‐èdè yìí. Ó dà, Dangote tó jẹ́ olórí jorí ẹyọ nìkan ṣoṣo báyìí, ó ṣe refinery sẹ́kọ̀ọ́, ó ti fẹ́ ṣe àṣeparí rẹ̀ lónìí. Kí wàá nìdí tó fi nira fún orílẹ̀-èdè Nàìjíríà, odidi orílẹ̀-èdè tí ò lè ṣàṣeyọrí àtúnṣe?
Ẹ ṣé.
Kì í ṣe pé àṣẹfẹ́ bẹ̀rẹ̀ rẹ o.
Bàbá Jésù ṣe rí ẹnu dùn rò fọ́, agada ọwọ́ ṣe bẹ́gẹ́dú.
àtúnṣe. Àwọn àgbàlagbà ló máa ń wí bẹ́ẹ̀.
Làwọn àgbàlagbà wí. Ó ń lọ́rọ̀ ìjọba àpapọ̀ nígbà tán ní pé àá ṣe nǹkan báyìí, àá ṣe nǹkan báyìí. Ṣe rí àwọn kan wà tó jẹ́ wípé tí ilé epo ìbá ń ṣiṣẹ́, wọn ò ní jẹun.
Àwọn refinery wa.
Tó bá ń ṣiṣẹ́, wọn ò ní jẹun. Àwọn tó ń importer and exporter tó ń kó epo rọ̀bì wọlé, ibo náà ti fẹ́ jẹun? Ibo náà ti fẹ́ rówó gọbọi? Ibo náà ti fẹ́ gba subsidy tí wọn ò bá ṣe bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ pé ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ nǹkan tá à ń pè ní subsidy báyìí?
Ó dáa.
Ó ní pé nígbà kan wà nìkan bí ọdún 2006, Cadbury nígbà yẹn, Bùnmi Òní òun ló ṣe olórí wọn. Wọ́n wá ní Cadbury make profit tán bá ti wá yá báyìí. Cadbury Nàìjíríà, Cadbury Schweppes ní UK lónìí. Tó bá ti wá dé pé àwọn èèyàn fẹ́ wá wá láti wá wò, wọ́n á wá kó àwọn trailer, wọ́n á lọ rent àwọn trailer, wọ́n á wá load àwọn product yẹn, Bournvita, TomTom, gbogbo product, gbogbo ọjà tí wọ́n ń ṣe, wọ́n wá kó sínú mọ́tò. Mọ́tò yẹn á máa kó jáde, á máa kó jáde lójú àwọn àlejò yẹn. Inú àwọn àlejò yẹn á dùn pé, "Hey, ẹ kúrò, ọjà tó ń jáde níbi tó ń lọ." Wọ́n á lọ park sí Ògèrè. Nígbà tán bá ti ṣe tán, pọ́jà yẹn ti jáde tán, nígbà tán bá lọ tán, wọ́n á kó the same ọjà padà wálé. Ṣé ti wọ́n á wá máa declare profit tí wọ́n ò make? Ṣọ́rọ̀ yẹn ti yé? Òun ni ọ̀rọ̀ àtàǹpè ní subsidy yìí. Tí ilé epo ìbá lè ṣiṣẹ́, àwọn kan wà tó jẹ́ wípé àwọn engineer tó wà ńbẹ̀, petroleum engineers tó wà ńbẹ̀, àwọn wọ̀nyẹn gan, ibẹ̀ náà ti ń ṣiṣẹ́, ibẹ̀ náà ti ń jẹun. Kò sí contract tán máa gbé wá, àwọn ló máa gba LPO náà, máa gba oríṣiríṣi ọ̀nà tó yówó máa fi wọlé. Ibẹ̀ làwọn èèyàn ti ń jẹun. Wọn ò lè jẹ́ kó ṣiṣẹ́. Tó bá ti ṣiṣẹ́, àwọn mafia kan wà tó yẹ pé wọ́n wà ńbẹ̀ tó jẹ́ wípé wọn ò ní jẹ́ òṣìṣẹ́ ni.
Lórílẹ̀‐èdè yìí náà.
Lórílẹ̀‐èdè, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ tí ilé ìwé gíga kan tán bá dá ilé iṣẹ́ ìpínlẹ̀ tán, wá kó àwọn professor síbẹ̀ pé kán ṣe, wọn ò lè ṣe dáadáa torí ajá àsìn olómehoro òsín ilé. Àwọn ọmọ ìgboro ló mọ̀ gbòòrò tọ̀. Ẹni tí ò bá mojú ògún kò lè pàbí níre. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n dángájá, wọn ò ní certificate ńláńlá, ṣùgbọ́n wọ́n mọ nǹkan tán fẹ́ ṣe. Tẹ́ bá gbé wọn síbẹ̀ pé ìdí búrẹ́dì, ká po búrẹ́dì pọ̀, wọ́n á ṣàlàyé fún yín lẹ́sẹẹsẹ, wọ́n á dẹ̀ mú result jáde wá. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ lọ gbé professor síbẹ̀, á kọ́kọ́ gbéwèé, á ní ìdí yìí, á máa sọ ìtàn lọ́dún báyìí bá wa, máa gbé microscope, á lọ máa sọ kínní. Ṣùgbọ́n ẹ jẹ́ ó ṣe búrẹ́dì, búrẹ́dì ò ní ṣe jẹ. Nígbà tó bá ti sọ gbogbo àwọn chemical composition, ó lè ṣàlàyé chemical composition of the bread, but ẹ fẹnu kan búrẹ́dì, búrẹ́dì ò ní ṣe jẹ, ajá gan ò ní jẹ.
Ó mà ṣe o.
Ṣùgbọ́n àwọn kan kúrúǹtù kan wà tó jẹ́ wípé báyìí tán bá ti sọ fún yín pé tẹ bá ti bu ṣúgà sí báyìí, tẹ bá ti bu iyọ̀ díẹ̀ sí, tẹ bá ti ṣe báyìí, tẹ bá ti pò, ẹ jẹ́ ó wú díẹ̀, jẹ́ ó ṣe báyìí, wọ́n mọ bó ṣe máa ṣe. Tán bá gbé Àwọn mọ practical.
Practical làwọn mọ̀.
Wàhálà ta ní lórílẹ̀‐èdè ni pé theory wa ti pọ̀ jù. Technical school, ẹni tó ní HND, HND is meant to produce middle level manpower. Wọ́n wá ń struggle pẹ̀lú oní BSc láti wá máa fẹ́ gaba wọn dọ́gba. Technical know-how nìkan mọ̀ tó jẹ́ pé tí ẹ̀rọ ẹ̀ bá ṣe bí wọ́n ṣe lè máa tún ṣe, òun náà ṣe ń pè wọ́n ní polytechnic, technical aspect of the job kí wọ́n lè máa provide ẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ degree holder náà fẹ́ máa ṣe. Ní orílẹ̀ òkun, àwọn tó ń ṣe plumber, wọ́n lówó ju professor lọ́lọ́run, torí gbà tán bá ti délé ẹ̀, tán bá ti ní, "I'm going to collect so and so for this thing," ó lè ṣe fún ara ẹ, wàá sanwó ẹ̀ fún wọn ni. Ẹ wá tún sọ lẹ́ẹ̀kan pé ẹni Dangote pé èèyàn kan dá ṣe ẹ. Dangote tẹ́ ẹ sọ, èèyàn kan ìdá ẹ jẹ́rìí àwa dé, èèyàn ló wà ń di orò tó rò fi ń ké.
Lọ́nà wo?
Dangote láwọn èèyàn tó tì í lẹ́yìn. Ẹ wo pé Dangote ò yọjú sọ̀rọ̀ òṣèlú, ṣùgbọ́n kò síjọba tó wà lóde tí Dangote ò ní tì lẹ́yìn. Ìdí ni pé àwọn kan ló kóra jọ náà gbé Dangote síwájú. Nígbà tán dẹ̀ ti gbé síwájú báyìí, ó bẹ̀rẹ̀ sí ta ọjà, káràkátà ló bẹ̀rẹ̀. Tí ó ń ku ẹ̀ Dáńtàtà tó fún ní 500,000 ní ọdún 1978 ló bẹ̀rẹ̀ fi ṣe káràkátà kó tó di pé wá bẹ̀rẹ̀ sí dá àwọn industry sílẹ̀, tíjọba dẹ̀ fún ní ààyè Tó ń fún ní àǹfààní tó ju tàwọn yòókù lọ. Ẹ jẹ́ ká wo sìmẹ́ǹtì Dangote báyìí. Mo rántí pé sìmẹ́ǹtì báyìí sì, tí ẹ bá bi Dangote lẹ́yìn á láwọn ò increase price sìmẹ́ǹtì, ṣùgbọ́n a mọ̀ pé 4,000 ni. Wọ́n á máa sọ fún yín pé láti bí ọdún 10 sẹ́yìn báyìí pé 2,001 ní post factory price yẹ, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Tí àwa ọmọ orílẹ̀-èdè yìí, a fẹ́ràn ìgbádùn ju ká ṣiṣẹ́ lọ. A fẹ́ràn yahoo yahoo, ọ̀nà kó wọlé ní kíákíá, òun la fẹ́ràn jù. Àwọn ìjọ oríṣiríṣi owó tó ń pa wọlé tí wọ́n bá dá, ṣé àwọn churches Pentecostal, àwọn Christian Association, ṣé wọn ò lè dá refinery lẹ̀ ni pẹ̀lú gbogbo owó tó ń gbà ní ìdá 10 àti ọrẹ?
Ó dáa, tí ìjọ tó bá kówó jọ pọ̀, ṣé wọ́n ní àwọn fẹ́ dá refinery lẹ̀, ṣé ìjọba àpapọ̀ fọwọ́ sí i?
Wọ́n á gba license. Ṣé bí wọ́n tó bá ti register, kì í ṣe ìjọ náà máa fi register, wọ́n á register with Corporate Affairs Commission. Ìjọba àpapọ̀ ṣetán láti fún ní, wọ́n ti fún àwọn èèyàn bíi mẹ́jọ ní certificate license láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n owó ló kù. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ó fa ọ̀nà fún òjẹ́. Ó yẹ kí àwa fún ara wa ká lè ṣe nǹkan kan nípa ẹ̀. Òun ni mo ṣe ń sọ pé ìjọba àpapọ̀ báyìí kàn jẹ́ kí kàn liberalize sector yẹn, kàn jẹ́ kí àǹfààní wà fún àwọn èèyàn láti kópa nínú ẹ̀. Òun ni mo ń sọ lẹ́ẹ̀kan pé àwọn boys tó wà ní Niger Delta tó jẹ́ pé wọ́n mọ̀ ọ́ ṣe alábọ́dé, ká fún wọn láǹfààní, ká fún ọ̀pọ̀lọpọ̀ láǹfààní láti kópa nínú ẹ̀.
Ká lè fọ epo pẹtiró.
Òfin orílẹ̀-èdè wa ìbáyìí sí, àwọn ìjọba àpapọ̀ nìkan ló fún ní agbára láti máa wakùsà ní ibikíbi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ wo ò lè ṣe anything níbẹ̀.
Àwọn ìpínlẹ̀ Zamfara tẹ́ ẹ mẹ́nubà wípé wọ́n ń wa góòlù ń, ṣé ìjọba àpapọ̀ ní wà ń bẹ̀ ní àbí ìjọba ìpínlẹ̀ àbí olóríjorí?
Ah, àwọn agbésùmọ̀mí ni, kò sì sẹ́ni tó jẹ́ wò wọ́n lọ́wọ́. Ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ náà mọ̀ wọ́n sẹ̀gbẹ́, ìjọba àpapọ̀ náà mọ̀ wọ́n gbójú sẹ̀gbẹ́ ni. Wọ́n gbójú sẹ́gbẹ́ ni, kò sẹ́ni gbọ́dọ̀ wò wọ́n. Ṣé bóun ni ò ṣe jẹ́ kàlàáfíà wà ńbẹ̀ ní gbogbo ibẹ̀ wọ̀nyẹn? Bí wọ́n ti ṣe ń wa góòlù yẹn, wọ́n ń wà á, wọ́n dẹ̀ ń tà á, ibẹ̀ náà ti ń rówó tó fi ń ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ láabi tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ rí wíwa epo yìí báyìí, Dangote yìí báyìí, ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ náà kó dìde. Tẹ́rí ó dùn ká máa criticize, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ká kóra wa jọ pọ̀. Tá a bá register company, a lè ṣe àwọn kinní wọ̀nyí. Àwọn báǹkì wa, kí wọ́n kóra jọ pọ̀, kí wọ́n register ní ká lè ṣe é, torí nígbà tá a bá ń gbépo lọ sí kinní. Ṣùgbọ́n mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan kan, mo sọ nípa technical know-how. Tẹ́ ẹ bá débi tí Dangote ti ń ṣe náà, ẹ rọ́pọ̀lọpọ̀ àwọn aláwọ̀ funfun. Ó níṣẹ́ táláwọ̀ dúdú lè ṣe ń bẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ la lè mọ̀. Àwọn engine tán kó wá bẹ̀ gan tó yẹ pé ńgbà tí èèyàn bá débẹ̀ báyìí, ẹ̀ àpèwáwò ni, àgbàyanu ni, téèyàn alanu lẹ̀ tó yẹ pé èèyàn tiẹ̀ ní mọ̀ bí tó ti fẹ́ ṣe. Oríṣiríṣi technology òun náà máa kó wá. Dangote tá à ń sọ̀rọ̀, ó ń yáwó náà ni. In one way or the other, owó náà ló máa yá. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé nǹkan aládàáni ó yàtọ̀ sí nǹkan gbogbo wa? Bó o bá ṣe dáadáa
Ìbéèrè tèmi ń béèrè báyìí ni wípé bí Dangote tó bá láwọn èèyàn tó tì í lẹ́yìn tí ó fi láṣeyọrí refinery tó ṣe, ṣé orílẹ̀-èdè Nàìjíríà ò láwọn àlùmọ́ọ́nì tá a fi lè ṣàṣeyọrí kí àwọn refinery wa máa ṣiṣẹ́ ni?
Mo ti sọ lẹ́ẹ̀kan, ṣé ẹ mọ̀ pé ẹni tó dá company lẹ̀, olójú ò ní gbójú ẹ lẹ̀ kó jẹ́ kí tàlùbọ̀ wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nǹkan àpapọ̀, ẹ mọ̀ pé àwọn bàbá wa máa ń pòwe kan, wọ́n ló bàjẹ́ bí ẹran ẹbí. Kí ló ń jẹ́ ẹran ẹbí? Ní ayé láéláé nígbà ìwáṣẹ̀, tí èèyàn kan tán bá ti ń ṣe nǹkan, wọ́n á mú ẹran yìí o, tán bá ti pa ẹran yìí o, ó lè jẹ́ itan náà máa fún wọn, wọ́n wá fi hàn wọ́n, wọ́n wá fún olórí ẹbí. Èyí tó kan apẹ̀ ìdílé títí yín ni o, tán bá ti wá fún wọn, ẹran ẹbí kò sẹ́ni gbọ́dọ̀ jẹ́. Ẹni tó lọ dọ́kọ ní abúlé kẹta, tó lọ sí ìlú kejì, ìlú kẹta, ìlú ńlá, tó lọ dọ́kọ ńbẹ̀, tó jẹ́ pé ó lọ ṣiṣẹ́, wọ́n á wá fi ẹran yẹn síbẹ̀, wọ́n á máa gbẹ́ran yẹn náà. Tó bá ti dé, ilé àfọwọ́bà, òun ti rí nìyẹn o. Ilé àfọwọ́bà, ẹran wa lọ oṣù 6, ọdún kan. Tí gbogbo wọn ò bá pé láti rí ẹran yẹn, kò sẹ́ni gbọ́dọ̀ jẹ́. Òun náà ṣe sọ pé ó bàjẹ́ bí ẹran ẹbí. Ẹran tá a sì ń gbé yaná lódidi ọdún kan, ẹran akẹ́ á bàjẹ́. Nǹkan àpapọ̀ bó ṣe ń rí nìyẹn. Ṣùgbọ́n wọ́n fún mi lẹ́ran, mo mú ẹran yẹn, mo délé, kí ni màá ṣe? Màá ṣá sínú kòkò, mo jẹ nǹkan mi, màá tiẹ̀ ti yàgbẹ́ ìdànù. Ah, màá lè máa ẹran yẹn máa dùn o. Ṣùgbọ́n nǹkan tá a gbé yan náà, adùn ẹ̀gán ṣó sì máa wà ńbẹ̀ ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí àwọn èèyàn fi ń ṣàjọba lẹ́sẹ̀, ó pọ̀ tó jẹ́ pé wọn ò ní jẹ́ kékeré ní ṣiṣẹ́, tó jẹ́ pé wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́ ni. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, ó fara pẹ́ ilé náà ni àti unbundle NEPA from NEPA, ó jẹ́ power holding company, From there, BEDC, Èkó Electricity Distribution, Ìkẹjà Electricity Distribution, Port Harcourt, Enugu,
IBEDC.
Ìbàdàn.
Abuja, Kaduna, Ìbàdàn, gbogbo ẹ̀ ìjà wa rí náà ìlú àárí lo, torí pé àwọn nǹkan kan wà tó yẹ pé báyìí sì a ní kán gbé prepaid meter fún wa. Ìjọba àpapọ̀ á gbé policy jáde lẹ́ni pé gbogbo lẹ́ni kán gbọ́dọ̀ pín prepaid meter fún bọ̀bẹ́ bá débẹ̀, ṣé wọ́n á pín prepaid meter fún?
Orí Pépà láti máa ń ka tìjọba àpapọ̀ òun.
Nígbà tó bá yá báyìí sí, àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé báyìí tó bá ti di parí oṣù yẹn, ó pẹ́ wọn kàn gba ₦2,000 kàn gbà lọ́wọ́ yín. Tó bá ti dá àdúgbò, ìpàdé àdúgbò yá, ẹ ti dáwọ́ yín jọ, 115, 2,000, 3,000, wọ́n á dájọ́. Tó bá ti dájọ́, wọ́n á kú lọ. Ó ní bọ́n ṣe ń pa á, torí àwọn yẹn báyìí sí, wọn ò lè jẹ́ kí prepaid meter jáde, torí tí prepaid meter bá jáde, owó ò ní wọlé bó ṣe yẹ kó wọlé. Ṣé ẹ mọ̀ prepaid meter tí mi ò bá sí nílé báyìí, mo ti pa gbogbo ná, iná yẹn ò ní read. Ṣùgbọ́n ní mítà àtàtijọ́, nǹkan tán bá ti wọn náà ṣe prefer kan máa mú estimated billing wá ẹ pé oye báyìí la wò pé ó yẹ kẹ́ ẹ lò nínú ilé yín.
Ó dá, àlejò mi, ẹ jẹ́ kí n ṣe báyìí torí àkókò wa.
Mò ń gbọ́.
Nígbà wo ni aráàlú tá a tó bọ́nú àjàgà tó ń wọ̀ wá lọ́rùn yìí? Amọye tí à ń ra epo lólẹ̀dẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, amọye tá à ń ra jálá epo kan lórílẹ̀‐èdè Nàìjíríà, a ti ra jálá epo ní ₦50 rí.
Kó tó tó yẹn, a bẹ̀rẹ̀ ní ọdún nígbà tó Ọbásanjọ́ débẹ̀, ₦8 ni. Nígbà tó yá, ó wọ ₦11.
Jálá kan.
Nígbà tó yá náà gbé lọ ₦22. Kó tó dípò dé ₦36.
₦36. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí, ó di 165 báyìí.
Àwọn míì ra 170.
Wọ́n sì tún ní ká máa múra pé yóò lé ní ₦300 jálá epo kan.
Ẹ̀ ṣe rí.
Ìnira ni ó máa jẹ́ faraàlú gbogbo ògbà ara ọmọ. Ẹ wo ibi tó ti bẹ̀rẹ̀, ẹ wo ibi tó ti bẹ̀rẹ̀ tó fi di tó dà lónìí. Ńgbà wo gangan ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a bọ̀ kó nu àwọn àjàgà yìí? Torí àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní gbogbo epo tá a bá ti ń rọ, ojú olókùnrùn ńlá ń rọ ọ́ sí. Àwọn tó ti rówó níjọba àpapọ̀, wọn tó ti rówó ní òṣèlú, torí ká má parọ́ tara wa jẹ, àwọn olóṣèlú ló náwó orílẹ̀-èdè Nàìjíríà, àtàwọn tó bá súnmọ́ wọn, àtàwọn tó ti ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá.
Bíi ti bàbá JP báyìí tó súnmọ́ àwọn olóṣèlú.
Rárá, oore ọ̀fẹ́ Ọlọ́run làwa ń jẹ. Àtàwọn tó bá ti ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá tí ìjọba tó lè yá lówó, àwọn nìkan ló ní ìtura tó ní ayé tó dẹrùn fún Nàìjíríà. Ṣùgbọ́n mẹ̀kúnnù ńkọ́? Lọ́dún wo ni mẹ̀kúnnù ó tó bọ́nú àwọn àjàgà yìí? Iná ọba ò dáa, afẹ́fẹ́ gáàsì tá a fi ń dáná ọ̀ràn, kerosene ò ṣe é rà, gbogbo nǹkan, ṣé bí ó ti máa rí lọ náà nu, àbí kò tiẹ̀ sọ náà àbáyọ mọ́ ni?
Ẹ ṣe, bàbá JP. Ṣe rí ìròmì tó ń jó lójú omi, onílù ẹ̀ ń bẹ nísàlẹ̀ odò. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí báyìí, àwọn tó ń lùlù fún Nàìjíríà, ibi tá a ti lọ yáwó náà ti ń lùlù yìí o. Tẹ́ ẹ bá ti yáwó, wọn á fún yín condition. Ó bẹ̀rẹ̀ látọdún 1986, wọn ò tí ì bí Mercy ọmọ ọdún ládé ńgbà yẹn. Ní ọdún 1986, mo rántí pé ńgbà tá a ní nǹkan le ní nǹkan ní 1970, a sì lépo. 1983 là ń gbọ́ pé austerity measure yìí ga lọ́lá, kò yé wa rárá, ó kan lówó kọ mẹ̀kúnnù. Nígbà ẹni Kollington ní ká rọra jẹ́ṣu, ká rọra mọ́mí, food ti gbówó lórí. Èló náà ń ta SMA as at 1983 tán ní food ti gbówó lórí? Nígbà tó di ọdún 1985 la lọ yáwó ní IMF, International Monetary Fund. Náà wá mú owó yìí báyìí, náà wá fún wa ní condition pé a gbọ́dọ̀ devalue náírà wa. Ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀ nìyẹn ní ọdún 1985/86. Nígbà tá a ti wá yáwó ìwúná fún wa, kò sí tẹ́ ẹ bá ti gbówó wá fún yín láwọn condition kan wípé ẹ ṣe lè, ẹ ṣe lè, ẹ ṣe lè. Tá a bá dẹ̀ ti wá bẹ̀rẹ̀ sí ṣe, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ nìyẹn. Mo tún wá sọ ẹni ìgbà wo la fẹ́ wá bọ́? Àrò ni ò dákẹ́, Oníkòyí ò dábọ̀, ogun lọ ni. Tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ìtàn lè kanná. Ó lẹ́sẹ̀ rí pé SSANU, Nigeria Labour Congress àti gbogbo wọn sọ pé àjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, àìfẹ́ràn láti kógbẹ́ tó bá le, èyí tó bá rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ tó máa yí wa lọ́wọ́ ńlá máa ń kó. Ní orílẹ̀-èdè France, wọ́n bẹ̀rẹ̀ yellow vest náà bẹ̀rẹ̀. Kí ló ṣẹlẹ̀ ní pé búrẹ́dì lásán ló wọ́n o, búrẹ́dì lásán ló wọ́n. Wọ́n dẹ̀ wò pé ó máa affect gbogbo budget wa. Bọ́n ti ṣe bẹ̀rẹ̀ sí Occupy France ní yellow vest, tí gbogbo wọn wọṣọ yellow tán, wọ vest yellow, yellow jacket tán, bọ́ sójú ọ̀nà. Ìgbà yẹn nígbà Macron ló lóun ò ní gbọ́, ó lóun ò ní gbà. Ọmọ 39 years tán fi 39 years tán fi ṣe president wọn. Nígbà tí wọ́n kọ́ sọ fún pé tó bá tiẹ̀ gbẹ́gbẹ́ ìyá ẹ̀ sílé níyàwó, àá sọ fún ẹ pé àti dáyé kan tó bí ìyàwó tó gbé sílé àtiwọ́ fún ara ẹ̀, àtọmọdé àtàlógbò àtòyí tí gbogbo wọn bọ́ síbẹ̀, kí á ló gbọ́ títí wọn.
Ṣùgbọ́n tó bá jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ẹ̀ṣọ́ aláàbò ó fìbọn lé àwọn aráàlú pa tí àgàsì ò ní jẹ́ káwọn aráàlú gbádùn.
Àwọn yẹn gan tẹ̀ ń sọ yìí, ṣé ẹ mọ̀ pé ẹni eégún bá ń lé kó máa rọ́jú ni? Bó ṣe ń rárá ayé ló ń rárá ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe inú dídùn wọn náà fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán ṣe, torí àwọn náà níyàwó wọn lọ́mọ sáàrin wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò lè sanwó iléèwé ọmọ wọn, wọn ò lè ṣe. Ṣùgbọ́n nígbà tá a bá ti fún wọn láṣẹ, obey the last order lọ́pọ̀lọpọ̀ wọn ń ṣe. Tí a bá wò ó báyìí ń sìn, á rí pé ọ̀pọ̀lọpọ̀ ńgbà tán bá ti ń ṣe kán bá rán wọn ń ṣe ẹrú, tẹ́ bá wọ ẹni tán kọ́ wá láti ilé tó gbẹ̀kọ́, á wá sáàrin ya ní ẹ̀yìn èrò ẹ̀rọ a máa ṣe díẹ̀díẹ̀ ní o.
Ó dà báyìí, subsidy, ṣé kí ìjọba máa yọ àbí kàn fi ilẹ̀ kan máa yọ báyìí ni kí iléeṣẹ́ ní iléeṣẹ́ epo NNPC kan máa yọ?
Kí ló ń jẹ́ subsidy in the first instance? Kí là ń pè ní subsidy? Ẹ jẹ́ kí refinery wá ṣiṣẹ́. Àwọn tó ti gba license, kí wọ́n lọ reactivate license wọn, káwọn èèyàn náà kówó. Táwọn tó gba license tí wọ́n bá lè ṣe, ẹ jẹ́ káwọn èèyàn kó jọ pọ̀. Alọ́pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì síbí, à ń kọ́ ṣọ́ọ̀ṣì lójoojúmọ́, à ń kọ́ àwọn kinní tí ò wúlò fún wa lójoojúmọ́. Òun nìkan là ń ṣe nǹkan tó máa fọwọ́ ní wá lò. Nígbà tó bá ṣe mọ̀ pé owó ètò bá owó epo bá lọ òkè, ẹni tó yẹ pé ṣọ́ọ̀ṣì tó wà ní tó ń lọ sí ṣọ́ọ̀ṣì níbi máìlì 8 kò ní lè rówó lọ bẹ̀ mọ́. Owó oṣù kò ní lè rówó lọ bí kíní mọ́, kò ní lè rówó sanwó ọmọ school ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló máa park mọ́tò ẹ̀ ńgbà tó bá yá. Ẹ jẹ́ á padà sẹ́sẹ̀ àárọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ àgbẹ̀ tá a fi sílẹ̀ tá a ṣe, ó jẹ́ kó oúnjẹ máa wọ́n. Epo tó tá a bá tiẹ̀ tún wá la lọ oko gan-an náà, oúnjẹ tá a bá ṣe, kí la máa fi kó wá sí gbòòrò?
Ọkọ̀ ni.
Rọ̀bì náà ni, ọkọ̀ náà la fi kó wá. Part àwọn ọkọ̀ yìí, gbogbo ẹ̀ ló dẹ̀ wọ́n lójoojúmọ́. Ìjọba àpapọ̀, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n máa ń ṣe kinní kan tó jẹ́ pé kò sí country tí wọ́n ti kì í subsidize. Nígbà míì tí àwọn àgbẹ̀ tí wọ́n bá ṣe, tí wọ́n bá kó ṣe, tí wọ́n bá kórè oko wọn, tó wá di pé nǹkan tí wọ́n ṣe ó pọ̀ ju nǹkan táwọn aráàlú lè rà, ìjọba àpapọ̀ á wá rà á lọ́wọ́ wọn, á kó pamọ́.
Ìjọba àpapọ̀ ó rà á.
Yes, èmi gan wọn á rà, wọn á bury ẹ̀ dànù tí wọn bá lè rí export, pé káwọn àgbẹ̀ yẹn má short. Níjọba orílẹ̀-èdè gbogbo ṣe máa ń ṣe nìwọ̀n yẹn.
Ẹ ṣeun látẹ̀kọ́ pẹ̀lú ohun tẹ́ wá sọ yìí báyìí, kí wá lẹ́yìn wá rò pé jẹ́ ọ̀nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni pé àwọn private sector, ẹ jẹ́ ká wà active. Àwọn tó ti gba license, kí wọ́n lọ ṣe. Ẹ jẹ́ ká kóra wa jọ pọ̀, ká register company. Ṣọ́rọ̀ yẹn ti yé? Ká jẹ́ kí kinní ṣiṣẹ́. Ṣùgbọ́n ṣe rí, tí a bá ń wa epo fún ara wa, tá à ń process ẹ̀ fún ara wa, òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn Niger Delta boys tó mọ̀ nípa kinní, ẹ jẹ́ á fún wọn láǹfààní, ẹ jẹ́ á fún wọn láǹfààní kí wọ́n ṣe kinní kan jẹ́ kó work. Nígbà tá a bá sọ pé company ńláńláńlá tó yẹ pé wọ́n gba license, wọ́n ní wọ́n rówó ṣe, òyìnbó ńláńlá, àwọn boys wọ́n mọ bọ́n ti ṣe ń ṣe nǹkan wọn.
Tí ó sì dépo.
Tó sì máa dépo, tá a rí nǹkan tá a fẹ́ yọ lóríṣiríṣi kúrò ńbẹ̀, tó jẹ́ pé owó ẹ̀ ò dẹ̀ wọ́n púpọ̀. Ẹ jẹ́ ká lọ ká subsidize ẹ̀, ká wo, ká ru àròjinlẹ̀, ká padà sínú ilé. Ìgbà yẹn la máa tó rí solution. Tá a bá ṣe bẹ́ẹ̀, kò lè sọ́nà àbáyọ, torí tán bá náà yọ so called subsidy tán lọ́n yọ ẹ̀ báyìí kúrò, ara ní ọ̀pọ̀lọpọ̀.
Ẹ ṣe. Gbogbo ara alẹ́ àti èrò gbòòrò, ògidì ọ̀rọ̀ ńlẹ́ ti gbọ́ lẹ́nu àlejò wa. Ẹ wo bọ́n ti yànnà náà àlàyé òun sọ́tún tí wọ́n náwó rẹ̀ sósì. A nílò àdúrà o láti bẹ Ọlọ́run Olódùmarè kó bá wa rà àwọn olórí orílẹ̀-èdè yìí, kó bá wa ràn wọ́n lọ́wọ́, torí ara ni aráàlú ní gbogbo ìgbà. Àwọn ẹgbẹ́ òṣèlú wọn sì máa búra wọn, àwọn political party, èébú ní yàn lára ara wọn, wọ́n ń búra wọn lójoojúmọ́. Ṣùgbọ́n èébú yìí kò dọ́là, èébú yìí kò ràn ìlú lọ́wọ́. Àlàyé la ti gbọ́ lẹ́nu àlejò wa yìí. Kẹ́yìn àgbààgbà kẹforíkorí, kò ní bàjẹ́ o.
Bá mi Bàbá jẹ́.
Ọmọ Ọdúnládé. Ǹjẹ́ máa sẹ́mi mu lábala yìí lónìí? Àlejò wa ti sọ púpọ̀ ọ̀rọ̀. Àlejò wa máa kí yẹn kó láti nǹkan.
Ẹ ṣé o.
Ṣé o, adúpẹ́.
Comrade Paul Adéagbo.
Mò ń jẹ́.
Ó wù wá ká tún gbà yín àlejò lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa torí ṣẹ̀dú yín gan ó tight báyìí, bí àwọn onígẹ̀ẹ́sì ti máa ń wí, wọ́n ní ṣẹ̀dú tight.
Bẹ́ẹ̀ni.
Ṣé bàbá tó wá ké sí yín lórí ètò yìí, ṣé ọ̀rọ̀ wọn ò ní rí bí ìyọnu?
Àìmọ̀ ìjólógbòmọ̀ṣọ́ wọn á ló ṣe díẹ̀ ńbẹ̀ ni, àá gbìyànjú àti wá.
Ẹ ṣe, ojú òní tí yín.
Ọlọ́run fún wa láǹfààní.
Ẹ ṣeun o.
Ẹ ṣé ní, adúpẹ́.
Ọmọ Ọdúnládé o, yá máa kán lu abala tó kàn lórí ètò Gbàgede Ìlú yìí. Ẹ̀yin èèyàn gidi tí ń wòran wa, à ń bọ̀ o.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà. Abala tó kàn báyìí ní abala elétí ọ̀fẹ́. Nítorí mọ̀ pé àwa ni afárá tó so àwọn ìjọba àti ẹ̀yin ará ìlú pọ̀.
Bẹ́ẹ̀ni, kókó tí a fi ṣàmọ̀ràn lábala ilé tí ọ̀fẹ́ lónìí, torí wọ́n ní ojú tó lé ojú tó ko ńlá kókó gàgàrà tó rorí ọ̀pẹ rè létéńté. Ètò gbàgede ìlú yìí, iṣẹ́ afúyẹ́ ńlẹ́yìn ṣe lẹ́nu. Òṣùpá tá ń wò ó, iṣẹ́ ní í ṣe lájùlé ọ̀run o. Ẹ kí nǹkan kó lè dáa, kí ìlú kó lè tùbà, kó lè tùṣẹ́, ẹni ètò yìí tó fi ń wá sí ojú ìwòran yín ní gbogbo ìgbà. Ètò ìdìbò ń ló ti ń bọ̀ lọ́nà yìí. Ẹ̀yin olórí wa, àwọn aráàlú tí ń ké gbàjarè ní gbogbo ìgbà níbi tí bàtà tó ti ń ta wọ́n lẹ́sẹ̀. Ó yẹ kẹ́ ẹ dá wọn lóhùn o, kẹ́ ẹ bu òróró ìtura síbi tí bàtà tó ti ń ta wọ́n lẹ́sẹ̀ òun. Ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, àwọn èèyàn ìlú Ayédè lágbègbè Waterside, Ayédè Ìkálẹ̀, wọ́n ní kò sí ìdàgbàsókè kankan tó wáyé lọ́dọ̀ àwọn ní ìletò àwọn. Kò sí náà ọba, kò sí nẹ́tíwọ̀kì, kò sójú ọ̀nà, kò sí iléèwé tó ní láárí. Kódà omi àbùmú gan-an, wọ́n ní ó dáa pọn lọ́dọ̀ wọn. Gbogbo àwọn nǹkan amáyédẹrùn wọ̀nyí ni àwọn aráàlú tán torí rẹ̀ dìbò fún yín gorí àléfà sí o. Ẹ bá wa gbọ́ gbàjarè wọn, ojú òní tìyín.
Àmín Elédùmarè.
Ìjọba ìpínlẹ̀ Ondo, àwọn èèyàn ìlú Ìkálẹ̀ lókìtìpupa, wọ́n ń ké gbàjarè pé kò sí iná ọba látọdún 15. Ìjọba ìpínlẹ̀ Ondo lábẹ́ gómìnà wa Rotimi Akeredolu, ẹ gbọ́ gbàjarè àwọn aráàlú yìí. Ẹ bu òróró ìtura síbi tí bàtà tó ti ń ta wọ́n lẹ́sẹ̀. Ẹ bá iléeṣẹ́ apínnáká BDC sọ̀rọ̀ kí wọ́n fún àwọn èèyàn lókìtìpupa, kí wọ́n fún wọn nínú ọba o. Wọ́n ti ké gbàjarè lórí ètò yìí, àjọṣepọ̀ ò ní bàjẹ́ o.
Bá mi Elédùmarè.
Ntí a pẹ̀kẹ́lù lábala ilé tí ọ̀fẹ́ lórí ètò lónìí nù, ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Ǹjẹ́ a máa digbá di kèrègbè kù lórí ètò yìí?
Bẹ́ẹ̀ ni o.
Ká máa bá ti wa lọ fún tòní.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, bóyá fẹ́ ṣe ìpolówó ọjà yín, ẹ fẹ́ ṣèkéde, ẹ sì fẹ́ ṣe ìpolongo, nọ́mbà tẹ̀ ń wò lọ́wọ́ lójú ìwòran yín yìí, ẹ náà ni ẹ pè wá sí lẹ́yìn ètò yìí ni o. Bóyá ẹ fẹ́ ké gbàjarè sí àwọn aláṣẹ ìlú lábala ilé tí ọ̀fẹ́ yìí, nọ́mbà tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ni kẹ́ ẹ pè wá sí lẹ́yìn ètò yìí. Ẹ sì lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, gbàjarè yín á fi tó ìjọba létí. Ojú òní tiẹ̀ nìkọ̀ọ̀kan wa.
Àmín Elédùmarè.
Wọ́n ní kéèdùn ọ̀pọ̀ ṣókí lọ́bẹ̀ oge, ìpè ìpéjú làlá fìlà, bó bá ti kọjá àpín ìpéjú ó di baba sí òsí wò á máa fèyí ṣe lọ o. Lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ olóòtú ètò wa Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ ọ̀gá wa ní Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Fubara Déédéé tó jẹ́ ọlọ́wọ́ bọ́tìnì tí ń Tàdé wá sórí atẹ́gùn, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínròdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń dágbé lórí ètò yìí. Èmi làkànní ìkọ́ olókun ọ̀la, ọmọ agbádégẹṣin orí adé nínú bàbá mi ńlẹ́fọ̀n àlàyé nkójú má kàtún rí. Ọ̀sẹ̀ tí ń bọ̀ lápàdé lórí ètò yìí.
Bẹ́ẹ̀ ni Bàbá JP, ẹ̀yin èèyàn wa, mo ní pé ẹ kú jókòó àtàárọ̀. Ẹ ò lágbára Elédùmarè, a máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ojú tẹ fún òwò ní fọ́, ìtẹ̀lẹ̀ fi ń gbọ́ wa ẹ kò ní í di.
Àṣẹ Èdùmàrè.
Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, ọmọ yín tó ṣataṣata, ọmọ yín tó pẹpẹ. Ẹ mọ̀ bí mo ṣe máa ń fún yín, Mercy ọmọ Ọdúnládé lórúkọ tèmi. Ẹ lágbára Elédùmarè, a máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Àní pé ó dìgbà.
Ayé ń retí.